Ọmọdé gbọ́, àgbà gbọ́, la fi dálé ìfẹ́. Tínú bá ṣe ṣí bí igbá àbámọ̀ bá ṣe máa ṣe. Àwọn fẹ́lẹ́ bọnú kò já mẹ́ni tó yọ. Life is yellow, hello, hello. Don't fake your smile, show your true color. Stop playing unless you will learn. Life is full of drama. Ẹni tó gbọ́n ló máa kẹ́ni tó gọ̀ lọ́gbọ́n. Kò yẹ káde yẹ máa jẹ fún ara wọn. Stop playing unless you will learn.
Ó ṣe máa lóyún fún yàn tó mọ̀ lé ẹ̀. Ọ̀rẹ́, mo dẹ̀ sọ fún wọn. Kí ló wá fẹ́ ṣe sí báyìí?
Ó yé mi. Ó yé mi. Mo ti wá lọ sí gbogbo ibi tó mú mi lọ. Kò síbi kankan tó ń gbé ń bẹ, ó kò parọ́ fún mi ni. Mo ti pe nọ́mbà ẹ̀ báyìí, kò wà reachable rárá.
Ṣé o ti sọ fún mọ́mì báyìí?
Ah, mọ́mì ló pè ló fi dà lálẹ́ gàràgà. Máa sọ fún mọ́mì ẹ pé ẹ̀kọ́ tó kù lẹ́nu alábìàmọ́ ó máa ṣẹlẹ̀ mi lórí ni. Mọ́mì kọ́.
Màmá landlord ńkọ́?
Àwọn oṣù ọ̀rẹ́ gidi. Kí ló fẹ́ dí mi síta lọ́dọ̀ màmá landlord?
Ó tiẹ̀ tó dà báyìí. Sinmi, bọ́n ṣe sọ̀rọ̀ ẹ ni mo ṣe bá ẹ. Ó dáa.
Ọ̀gá mi.
Ta lọ̀gá ẹ? Ta lọ̀gá ẹ? Ọ̀gá ẹ àbẹ́ tó jà lólè, tó jí aṣọ. Gbogbo aṣọ tá a ṣe ń last month, Sinmi. Níbo ló wà gbogbo aṣọ àwọn client tá a ṣe? Especially tàwọn ọkùnrin tó wà nínú ẹ̀. Níbo níbi tó wà?
Mo náà mo ń ṣàlàyé fọ́rẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣaṣọ?
Bòròró tó fún mi lóyún. Òun ni mo káṣọ fún náà fẹ́ lọ sí party.
Ṣé o gbádùn ṣá?
Mi ò gbọ́ ẹ dáadáa. Bòròró ló kó aṣọ client fún. Ta ló ń jẹ́ bòròró?
Ẹni tó fún mi lóyún.
Fún ẹ lóyún. Sinmi. Bòròró wá dà báyìí.
Mi ò rí.
Kò rí bòròró mọ́. Sinmi, ìwọ kó aṣọ client fún bòròró. Ẹ kò lé o, kò lé rárá, kò lé, kò lé. Ohun tó máa ṣe nísìn, o ní option méjì. Option méjì ni pé wàá estimate owó aṣọ yẹn, wọ́n náà kúkú mọ iye ẹ̀, kò ní pé mo tún ṣe ń gbé báyìí àti ìwé kí n bá ẹ ṣe. Estimate ẹ̀ kó bá mi kówó mi báyìí. Tàbí èmi àti ẹ àti witness ẹ, ọlọ́pàá máa kó everybody. Máa kó ọlọ́pàá nísìnyí, wọ́n máa kó mi. So èyí tó bá fẹ́ ṣe ń bẹ̀ ni kò jẹ́ kí n mọ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí la fẹ́ ṣe sí báyìí? Kí la lè rí ṣe sí, ọ̀gá?
Mo ti fún yín l'option already.
Ọ̀gá, ẹ jọ̀ọ́.
Kò le, kò le, kò le.
Ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ jọ̀ọ́.
Ẹ lọ, ẹ gbọ́.
Wọlé ayé ẹ.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa gbé mọ́tò bọ̀. Kò lè lọ wà wájú mi ń bí bọ́ ló fẹ́ lọ. Ẹ máa bọ̀.
Tó máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn.
Stop playing unless you will learn. Àwọn fọlọ́kẹ́.
Kó tí mò ń bá yín sọ kọ ẹ̀ dẹ̀ sọ anything, ẹ̀ kàn ń wù mí látara. A ní kí ẹ fẹ́ gbọ́n mi. Ó máa tọ́jú yín. Ah, mo sọ fún yín náà. Ẹ wò, wọn ò ní stress yín rárá. Wọ́n máa tọ́jú yín, ẹ̀ dẹ̀ máa like wọn.
Bàṣírá, ó látẹnumọ́ o. Ó ṣàǹtún ẹ fẹ́ gbọ́ mi o, ẹ fẹ́ gbọ́ mi o. Jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ẹ̀gbọ́n ẹ̀ ó sọ fún ẹ pé òun fẹ́ fẹ́ mi ni? Àbí kí ni nǹkan tó dé gangan ní bójú ṣe là tó yìí? So ojú sì máa sọ pé o fẹ́ force mi sí ẹ̀gbọ́n ẹ lọ́rùn.
Kí ni? Ah, ṣé bí ẹ̀gbọ́n mi ni? Mo mọ wọn dáadáa náà. Ẹ̀yin má worry, mo máa bá yín sọ fún wọn. Tí bá ti sọ, ó ti tán. Wọ́n máa like yín. Ah, ta ló máa rọ́mọ tó fine tó yẹ tó máa sọ pé òun ní like? Ẹ wo, ẹ̀yin gbàgbé ẹ̀jọ̀, ẹ̀yin ẹ kàn sọ pé ó dáa o, mo ti gbọ́ o. Ah, ẹ wo, ẹ gbàgbé tẹ̀gbọ́n mi, ẹ fi bẹ̀yẹn lẹ̀ fún mi.
Ìwọ náà máa wò, gbọ́ nǹkan tó sọ, ó fẹ́ sọ fún ẹ̀gbọ́n ẹ̀ lásìkò tá a wà yìí, kéèyàn máa force èèyàn kan síyàn lọ́rùn, ó rò pé ó easy ni? Wò wò wò, jọ̀ọ́, torí Ọlọ́run.
Jẹ́ kí ẹ̀gbọ́n ẹ̀ kó fúnra rẹ̀ kó wá bá mi. Ṣé o ti gbọ́? Má dára ẹ láàmú.
Ìyókùn òyìn kú jòkó.
Báwo ni?
Àǹtí Wúrà. Mo ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín bóyá sẹ̀mó ni fẹ́ jẹ ni o, àbẹ́bà àbí poundo yam ni, gbogbo ẹ̀ ló wà, máa bá yín rò.
Àǹtí Múlíkà, why tẹ fi ń stress ara yín? Ṣé àǹtí Wúrà tẹ̀ ń wo yìí, ṣé wọ́n jọ èèyàn tó fẹ́ jókòó jẹun lójú yín? Èèyàn tó pé wọ́n ti ń wo time gbogbo yẹn jókòó yẹn, mi mọ ibi tó ń kánjú lọ. I don't understand.
Àǹtí Wúrà, ẹ má máa fọ̀ hand mi. Àǹtí Wúrà yẹn tún ti fẹ́ máa fọ̀ hand mi. Báwo ni ṣe ṣe báyìí? Èmi kí mo ti rò pé too sure ti wà ńlẹ̀, ìyẹn àtọ̀gá ó ti di too sure.
Mo ti rò pé kí wọ́n máa fi di ọ̀la, èmi kàn máa gbé báàgì mi ni, èmi máa gbé abí, èmi bá di madam, di madam.
Ó ti wá yé mi.
Ìdí madam di madam, mo kàn máa máa kí yín ni pé madam máa pọ́n yín lé, pé máa tún pọ́n yín lé ju bó ṣe wà lọ.
Gbogbo gist tá à ń gist látàárọ̀ lẹ́ ń gbọ́.
Ah! Ẹ̀rín olófòfò ń ṣe gbogbo ẹ̀ ni mo gbọ́ pátápátá, èkù kan. Èwò bí kọ́lọ̀ mi gan àti kọ́lọ̀ gà ó má jọ ṣe é.
Combination tó dáa jù.
Yìí náà já sí.
So bí ẹ ṣe máa ń ṣe nínú ilé yín ni.
Ìwà dùn, ìwà dùn.
Èmi náà mo ti rí bẹ́ẹ̀ ṣe ẹ ṣe wò, ọ̀rọ̀ yín ti yé mi.
Èwo bí kì í bá ti ṣe tán, ìpè mi máa bá yín so oúnjẹ.
Máa yá bẹ́ẹ̀ tètè máa lọ.
Ó rush lọ.
Wọ́n mò ń rọ̀ tó dàbọ̀.
Take care.
Ah ah. Ibi ló wà látàárọ̀ ni.
Bùdá mi.
Mo rán iṣẹ́ náà.
Ṣé ẹ̀rọ rẹ̀ mi pé ọ̀rẹ́ mi ṣe dìde ni náà?
Jọ́ lọ bí tí mo rán ìjà rẹ.
Bùdá mi, ṣé ẹ rí wọn ni? Ẹ like wọn, ẹ rí shape wọn. Àwọn máa fine gan. Wọ́n tún pupa bíi ti combination yẹn tún ti gé fún ẹ má stress ara yín. Mo ti bá wọn sọ̀rọ̀.
Ta ni? Kí ló ń sọ yìí? Kọ́ ló dé tàbí lọ bí tí mo rán ìjà rẹ?
Ewu bùdá mi. Ẹ wò, mo mọ problem yìí, ṣe bí ẹ lè sọ fún yín. Ẹ má wo ẹ wò, mo ti set everything, mo ti bá wọn sọ. Ẹ̀yin ẹ̀kan sọ pé ah ok, ṣé ẹ rí wọn ni? Wọ́n ní Chelsea, wọ́n tún ní Barca.
Ẹgbẹ́ ẹ̀ mọ̀ kan tí bá wà ẹ́. Lọ sí tí mo rán ẹ. Ó ní Barca, Chelsea ni àti Manchester United.
Stop playing unless you will learn. Àwòkọ́gbọ́n, àwòkọ́gbọ́n. Stop playing unless you will learn.
Honourable, honourable, kò rí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Èmi ò sọ pé bí nǹkan tẹ́nìkan bá sọ pé nǹkan tí mo ṣe wrong, kẹ́ ẹ fira yín sí shoes mi. Mi ò understand. Kí ni ẹ fẹ́ kí n ṣe? Kí lẹ fẹ́ kí n ṣe? Ẹ mọ nǹkan tí Simi ti cost mi. In fact, ó ti cost mi ní so much problem to an extent that, in fact, mo ti àwọn client mi gan ti fọlọ́pàá mú mi torí aṣọ wọn. I have paid some amount of money, mo ti san àwọn owó kan, mo ti fix àwọn kan nù ẹ̀, but the thing is too much. Nǹkan tó cost ti pọ̀ jù. Ẹ lè understand. Tó bá ní kí n má mú lọ station, níbo lẹ fẹ́ kí n mú lọ? Mi ò understand. Ok, ẹ kàn lọ wá lọ́ọ̀yà tó bá ti lè provide owó tó cost wa, kàn lọ bá wá lọ́ọ̀yà. Let's go and sort it there. Ẹ understand, honourable. I'm not just doing this. In fact, ẹ jẹ́ n burst brain yín. Àwọn boys tó ń wà lọ́fíìsì tó já àwọn ọmọọṣẹ́, mo ti bá wọn fà títí to the extent pé wọ́n ti àti kó wọn lọ síbi tí wọ́n ti mú mi àgíra láti lọ confirm. All of them drink that water. Unknowingly, they are not the one. Tí gbogbo èèyàn bá tiẹ̀ máa ṣe fún mi, kò kí ń ṣe sí mi. Ẹ understand nǹkan tí mò ń sọ. It is not Simi. I trusted her so much. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn, all because of one bororo.
Àbúrò, ẹjọ́ kìí ṣe tẹ̀yìn kí a má mọ̀ dá. Ìwà tó wù yìí, ó kù díẹ̀ kí yàtọ̀. Etí wo ni ó ń báyàn gbọ̀rọ̀ ẹ̀ pé yàn ń bá ìyàwó ọ̀rẹ́ ẹ̀ sùn? Ẹ́ kí ló sún ẹ débẹ̀? Ìwà burúkú pátá gbáà ni. Ìwà dé ń sìn kí n lọ bẹ̀bẹ̀. Ìwọ tó lè ṣerú nǹkan báyẹn fún ọ̀rẹ́ ẹ̀, ta ni ò lè ṣe fún? In fact, tí àyè bá gbẹ́ ẹ̀ gan, o lè ṣerú ẹ̀ fún mi. O ò tiẹ̀ lè ṣe ni, torí pé èmi ò lè gbarú ẹ̀, máa pa ẹ́ ni, èmi máa pa ẹ́.
Ẹ̀gbọ́n mi lè ṣe nǹkan bẹ́ẹ̀ sọ́dọ̀ yín.
O ò tiẹ̀ lè ṣe.
Ọ̀dọ̀ òkè gan-an kò pọ̀ sí ẹ mọ ẹ̀gbọ́n ẹ wò ẹ mọ olùṣẹlẹ̀. Mo ti ṣe eléyìí náà, ó ti bù mí lọ́wọ́. Nígbà mo ṣe wá bá yín kẹ́ tẹ̀lé mi ká lọ bẹ̀. Mo mọ̀ pé mo ti fuck up, mo ti ṣẹ̀ ẹ́. Mọ̀ pé tó ẹ má bá sọ̀rọ̀, ó máa gbọ́. Nígbà mo ṣe wá bá yín.
Anyway, máa wáyè ní àárín ọ̀sẹ̀ yìí, àjọ máa lọ síbẹ̀. Ṣùgbọ́n mi ìdání dá lọ, máa mú ẹ lẹ́yìn kájọ lọ bẹ̀. Mo ṣáà pray kọ́lọ́mà ẹ̀ kó jẹ́ onínú fùfù bíi tèmi báyìí. Ìwọ tó bá jẹ́ mi ni mi ní take it easy, but mo pray ṣá kọ́lọ́n jẹ́ kó gbọ́. Then báyìí kí irú ẹ̀ tún ṣọmọ mọ́ ní ọwọ́ ẹ o.
Wàhálà irú ọ̀jẹ̀ lè ṣẹlẹ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀gbọ́n. Ẹ mọ̀ pé eléyìí ó kọ̀ bù mí lọ́wọ́ ni. Tí ọ̀nà mo ṣe wá bá yín, kẹ́ tẹ̀lé mi náà ká lọ bẹ̀. Mo tẹ má bá a sọ̀rọ̀, ó máa gbọ́ sí yín lẹ́nu.
Ìyẹn ò kí n ṣe problem, ìyẹn kì í ṣe problem.
Tínú bá ṣe
Ẹ jẹ́ kí n drop ẹ̀ ká jẹ́ lọ ṣe bí wọ́n bọ̀ tó máa lọ, àbí kí ló fi
Àwọn fẹ́lẹ́ bọnú kò já mẹ́ni tó yọ.
Ọ̀gá mi.
Life is yellow.
Ayé mi ò ní bàjẹ́. Lùkúlùkù mọ̀ ní gbé yín lọ. Sìrìkì bá ní ọmọ ìdààmú síta báyìí, nǹkan á bàjẹ́. Nǹkan á bàjẹ́ ọ̀gá mi, bóyá ti fẹ́ bẹ̀rẹ̀. Ìwò bí Sìrìkì bá tiẹ̀ wo gbà á kẹ́ bẹ́ẹ̀ ìtì ẹ̀rọ tèmi àti àbúrò yín nígà tàti kúnlẹ̀ látàárọ̀ yìí sí gbogbo orí kó ẹsẹ̀ mi báyìí ìṣe ní eégún mi, àmọ́ mi máìdì torí tí yín ọ̀gá mi ìjọ ìmọ̀lẹ́ ọmọ àdámú lọ ìjọ ìsánú yàn.
Bọ̀dà, àtàárọ̀ la ti ń bẹ̀yìn, a ti ń bẹ̀yìn látàárọ̀. Gbogbo ìwà tẹ́ kí mi máa wù kẹ́ máa bá mi sọ̀rọ̀ òun lẹ́ ń ṣe báyìí, bọ̀dà ẹ jọ̀ọ́.
White. Mulika.
Ọ̀gá mi.
Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Bọ̀dà mi, ẹ jọ̀ọ́, ẹ gba ìyàwó yín padà, a ti ń bẹ̀yìn látàárọ̀.
Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mi ò lè dáríjì.
Ọ̀gá mi, má fọ́ àǹtí mi, má fọ́ àǹtí mi jọ.
Bọ̀dà mi.
Ẹ́ King! Kí ló wá ṣe inú ilé mi? Ṣé o ṣí léyà ni àbí o ṣọ? Wo bí mo ṣe ń wo ẹ̀yìn ọ̀yá. Kúrò ní ilé mi sìn, mi ò fẹ́ rí ẹ o.
Ke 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 kò ṣìnà, kò ṣìnà, but orí mi bíbá yìí náà ẹ́ orí mi ní ẹ̀yìn ẹ̀, o tún sì ń pariwo lé. After all, ó fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí parí ni ó ṣe wá bá mi pé kí n tẹ̀lé òun wá síbí báyìí láti wá bẹ́ẹ̀ ẹ́ kí ló tún fẹ́? Ìgbà tí ẹ bá jẹ lé tí ẹ parí ẹ̀, ìgbà òní ẹ tún fẹ́ jà mí ẹ́ o ti ń gbogbo àwọn èèyàn ń sìn, àwọn ọ̀rẹ́ yín kan sọ ti lọ ń sọ̀sọ̀kúsọ kiri, ó ṣe gbá kan fún ẹ, ó ṣe nǹkan fún ẹ, ẹ lè parí ọ̀rọ̀ yìí náà.
Big bros, aláìdáa ni bọ̀bọ̀ yìí, èèyàn burúkú ni bọ̀bọ̀ yìí. Ẹ lè imagine wo King, tó bá jẹ́ torí business, owó business tó wà lọ́wọ́ ẹ ni mo yọ̀ọ̀da ẹ̀ fún ẹ. Tó bá dẹ̀ wù ẹ́ láti fún mi inú ẹ̀, account number mi wà lọ́wọ́ ẹ, o lè transfer ẹ̀ fún mi. Wo bí mo ṣe díjú yìí, mi ò fẹ́ rí ẹnu lé kúrò ń bíbá mi ò fẹ́ rí ẹ.
Kí so orí mi báyìí, O tún pariwo báyìí.
Ẹ má bínú. Bọ̀bẹ́ ò ṣe èèyàn náà.
Kí ló fẹ́ gangan? Kí ló fẹ́?
Mi ò fẹ́ rí. Mi ò fẹ́ lẹ́ni tí ń ṣe pẹ̀lú ẹ̀.
O máa ní nǹkan ṣe pẹ̀lú ẹ, ọkùnrin ní ẹ. O kì í ṣe obìnrin, àwọn obìnrin ló máa ń jà tí ọ̀ kì í tètè parí ẹ. Ọkùnrin ni wà náà. Ẹ àwọn tí wọ́n ju èmi lọ gan máa ń bá mi sọ̀rọ̀ tí máa ń gbọ́. Ṣé máa bá yín sọ̀rọ̀ tí nísìn?
Ẹ bá mi bẹ̀ ẹ́.
Ẹ
Má bẹ̀ mí o, ó mọ, má bẹ̀ mí o.
Ní sùúrù. Ìwọ náà ṣe, ìwọ náà ṣe nǹkan tí o ṣe yẹn ò dá. Ní sùúrù, o máa gbọ́ sí wa lẹ́nu. O mọ tó ṣẹlẹ̀. Ẹ White. Mo lè ká ẹjọ ẹ excuse.
Ọ̀gá mi, ọ̀gá mi ló dáadáa o. Àwọn kìíní.
Ṣe ẹ ti ríṣẹ́? Ẹ àbúrò ẹ housemate, wọ́n ti mọ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní àríwá àti ọ̀rẹ́ ẹ.
Ta ló kọ́ ọ̀sẹ̀ sà? Ta ló kọ́ ọ̀sẹ̀?
Ó yá, jókòó, jókòó, jókòó. Ìwọ náà jókòó síbẹ̀ yẹn ká jọ yanjú ọ̀rọ̀.
Ok, má bínú ṣùgbọ́n mo bẹ̀ ẹ́, má bínú.
Bàbá ò ṣèyàn náà.
Understand, I understand. Daddy ọ̀rọ̀ sà.
Ada fún gbogbo yín. Ẹ̀yin ẹ dìde jókòó, ẹ dìde jókòó. Ada fún yín. Sórí kọ́ máa lè níwọ̀ yìí. Ọmọ àlè rádaràda. Ìwọ, mo ti sọ náà pé n tí ó ṣẹlẹ̀ tí màá fi wá ní ilé tó fi mọ̀ pé èmi mo bí ẹ, Ọlọ́run jò ṣẹlẹ̀. Ṣó wá ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀? Ọmọ àlè tí wò bá ń sọ máa lè, gbogbo tó tó yìí ó ṣẹlẹ̀, àtìyá rẹ àtìyàwó ó lé wọn jáde kó ònú ilé, ó sì bú mi gbọ́. Ọlọ́run dẹ̀ wá jù ẹ lọ. Ṣó ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀? Ọmọ àlè, ìfun ìyá ẹ̀ ló jájẹ.
Ta ni mò ń wò yìí?
Tátà lọ ni.
Ta ni mò ń wò yìí?
Tátà lọ ààrẹ mu.
Kí ló wá ṣe inú ilé mi? Wo bí mo ṣe ń wo ẹ̀yìn ọ̀yá. Kúrò ní ilé mi sìn, mi ò fẹ́ rí ẹ o.
Káyọ̀dé, má bínú sí mi, kò ń ṣe nǹkan tó rò. Kó dé wá máa wo ojú ẹlẹ́dàá ẹ̀ tó wàhálà yìí ni mò ń bá kiri. Tí ò bá kí n ṣe bẹ́ẹ̀ ni, ṣé orí mi kí n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí ni? Ṣé orí wà burúkú lọ́wọ́ mi rí ni? Jọ̀ọ́ nítorí t'Ọlọ́run ọkọ mi olówó orí mi. Dáríjì mi jọ̀ọ́.
Ta ni? Dádì mi, ẹ sọ fún kó jáde.
Gbogbo ẹnu ẹ sọ̀hún.
Bí ajá ń jó ni ajá ń jùrù níṣẹ́jú mi náà ló ń pariwo ló ń lé bọ́bá wàá jókòó bí tó bá bí ọrẹ fọwọ́ kàn jókòó bí jókòó sí bí. Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń gbẹ̀ mo ní ọ jókòó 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 ó máa lè ó yà wọ́n náà jókòó. Tí mo bá tún bọ́ ẹ sọ̀rọ̀ tó tún ṣe bí ó ṣe yẹ kó ṣe ó rí ìdí kan máa ṣe fún ẹ. Ọmọ òun dàgbà lọ́wọ́ bàbá ẹ̀ oníranù. Ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀ kẹ́yìn náà kẹ́ ẹ fi kọ́gbọ́n in tó ṣe tó burú jáì jù, òmùyàwó ẹ àti ìyá ìyá tó bí ẹnu ò lé wọn jáde. Ìdí tó wá ṣẹlẹ̀ gan gbogbo ẹ̀ lọ́gbọ̀n láàárọ̀ oníbàjẹ́ ọmọ.
Bro Káyọ̀dé, Bro Káyọ̀dé, Bro Káyọ̀dé, ẹ̀mí ló mọ̀ pé ẹ gbọ́dọ̀ foríjì fún ìyàwó yìí. Arábìnrin yóò ṣẹ̀yìn o, bó ṣe máa da fún yín tó máa da fún ìdílé yín ló bá káàkiri o. Ẹ gbọ́dọ̀ foríjì wọn. Ṣùgbọ́n nǹkan tó wà níbẹ̀ ni pé a gbọ́dọ̀ ṣe total deliverance fún wọn. Kò wá ń ṣàwọn nìkan o, àti màmá tó bí yín lọ́mọ. 7 days fasting and prayer, kò ń ṣe nílé o, lórí mountain, kọ́lọ́n bá tètè gbàdúrà wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ foríjì wọn. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Daddy, mi ò lè dáríjì. Daddy, ah ah, ẹ wo, ẹ bá mi sọ fún at least ó tiẹ̀ dàbí mummy ẹ̀ ṣe wà lórí ìjókòó. Ẹni kó wọnú ilé ń sìn, ẹrù ẹ̀ tó bá kù sínú ilé yẹn, kó lọ kó gbogbo ẹ̀ kúrò nílé pátápátá, kó jáde kúrò nílé mi.
Ajá ni ó jẹnu ẹ, ajá ẹgbẹ́ ẹ ni ó jẹnu ẹ, ọmọ àlè ìfún yẹ́ ẹ̀ ló jájẹ olójú wéwé orí mi lórí ìjókòó, o tún lé fùrù kọ̀kọ̀. Tí wọ́n bá ń sọ máa lè, ǹjẹ́ wọ́n béèrè pé ibo mo wà o, kí ni mo jẹ́ o, báwo ni? Ǹjẹ́ o béèrè bó o tiẹ̀ rí mi bí? Kò yẹ kó mọ̀ pé ó ní bá yóò bá bọ̀ wọ́n ní ṣẹlẹ̀ kan ló ṣẹ̀ tá a fi bọ́ kánú ọkà ìran ká ìjọka ẹ̀ràn tí ìjọka báyìí lọ́ka jẹ. Tí ò bá nídìí ṣòro pé mi ó wà níbí, ìdí tó ní lọmọbìnrin wàhálà tó ṣe, wàhálà tó ní kò ṣe kí n tó débí. Onírànú ṣe jù mí ló ti wá ń lé fùrù kọ̀kọ̀. Kí ló mọ̀ nú ayé torí pé o ga òjò yẹ ẹ? Mo wà lórí ìjókòó, ṣé o fẹ́ gbọ́ ibi tọmọ ẹ̀ ó mọ̀ gbé ló wà yìí? Àṣẹ ni mo pa, omi ò dá lábàá, ibi ni ó mọ̀ gbé, ó gbà padà fàkátì.
Ẹ ṣé daddy, ilé àtọ̀nà yóò ní bàjẹ́. Ẹ ṣeun, mo dúpẹ́. A máa rí yín bá. Ẹ ṣeun, ẹ ṣé o. Ẹ̀yin ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Wo ìyàwó mi fún ẹ báyìí.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ sir. Ẹ kú ọ̀rọ̀ mi o.
Káyọ̀dé, Káyọ̀dé, ẹ mélòó mo pè ẹ́? Ṣé orí gbogbo bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, jẹ́ kí gbogbo ẹ̀ kó tán bẹ́ẹ̀, kó pa kó gbogbo ẹ̀ kó lọ bẹ́ẹ̀.
Ìwọ náà ti rí pásítọ̀ àgbà, wọ́n ti bá ẹ sọ. Àwọn daddy ẹ̀ náà lọ́tún, bàbá ẹ̀ náà ló tún bẹ́ ẹ sọ yìí. What else do you want? Kò sí nǹkan tó tún fẹ́ ṣe mọ́ ju pé kó láti gbà náà ni. Ẹ́ n tó máa ṣẹlẹ̀ nísìnyí pé bóyá a máa tiẹ̀ raise ẹ, pásítọ̀ máa raise ẹ 7 days fasting and prayer lórí ẹ̀. So gbogbo kìíní á lè tán nílẹ̀ pátápátá.
Oníranù ẹ̀yin má ṣe yọnu tí yín o. Pásítọ̀ náà ti sọ tẹ́lẹ̀ pé àdúrà ọjọ́ 7 àtàwẹ̀, kàkà kó kọjú mọ́ yẹn bá ṣe ṣètò yẹn kádùúrà gbà. Ìjọ wo ló dáyé ayé ẹjọ́ ẹ̀kọ́ gbà tó ti ga tó ti fìyàn jọ yẹ ẹ oníranù nígbà bá lélẹ̀ yóò da tó sọnù ó tó lọ fẹ́ mi. Ẹ kí ló mọ̀ tó gbà bí yìí tó bá tó fẹ́ eléyìí? Ọmọ dáadáa ni, kò sí sẹ́kítì ìṣàṣìṣe bẹ́ẹ̀ ṣe gbàdúrà yẹn àtàwẹ̀ ó tán. Ẹ tó gbọ́ kó yí ohùn mi padà.
Ẹ gbọ́ tẹnu mi, ẹ dá mi lẹ́kọ̀ọ́.
Ọmọ ẹnu ẹ̀wù mo fẹ́ gbọ́ oníranù rèrè fún ìyá ẹ̀ ló fẹ́ jáde.
Káyọ̀dé, má bínú.
Ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ ẹ sọ̀rọ̀, ìyàwó ẹ̀ mú sọ̀rọ̀ ìyàwó ẹ̀.
Ẹ pásítọ̀, ìyẹn máa wo sórí tí wọ́n bá jẹ́ kí mo bí mi títí ilé bàbá mi bá gùn mí tí mo bá wọnú ẹ̀ kọ́kọ́ sọ́mọ́ sọ́mọ́ ranù.
Súnmọ́ bẹ́ẹ̀.
Sọ́mọ́ kọ́kọ́ kó fàyàwó ẹ̀ mọ́ra ó lè ìdáná.
Praise the Lord.
Hallelujah.
Praise Jesus. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Praise the Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, gbogbo ogun ti ṣẹ́, gbogbo èdè ti tú. Madam, you are free and free indeed. Lẹ́yìn ọjọ́ 7 àwẹ̀ àtàdúrà, arábìnrin ti di ẹnu tuntun. Gbogbo ìgbèkùn tí ọ̀tá lè ti fi yín sí, Ọlọ́run ti já gbogbo ẹ̀ léde. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Praise the Lord again.
Hallelujah.
Ó ti di ẹnu àtúbí báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Pásítọ̀.
Yes, ma.
Ṣé pé ọmọ mi ti bọ́ pátápátá nínú gbogbo èdè tó di ayé ẹ̀? Ṣé pé Ọlọ́run ti bá mi, ó ti bá mi yọ pátápátá nínú gbogbo àwọn ìwà rádaràda?
Téèyàn bá ní ìgbàgbọ́ ìkóró mustadi, ó lè ṣí òkè nídìí.
Hallelujah.
Gẹ́gẹ́ bí Bíbélì ṣe wí.
Oh yes.
Ẹni tí Ọlọ́run bá ti gbà, ó ti gbà tán.
Pátápátá, thank you.
Ọlọ́run náà ló ní ká gbàwẹ̀ fún 7 days, ká dẹ̀ gbàdúrà fún 7 days. Ọlọ́run tó fi instruction yẹn lẹ̀, ó ti fàṣẹ sí gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká dìde jókòó. Mo ti pe àwọn dáàbì wá bá wa ní láìpẹ́.
Ẹ ṣé sir, more anointing, sir.
Onígbò oníbàbò, onígbò oníbàbò, àlálẹ̀ ìyájí òkùnkùn lẹ́rù. Dífáfọ́ Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ń lọ sóde ìwàràwó, wọn lọ Ọ̀rúnmìlà, bó bá lọ re òní dé, wọ́n ní bó bá lọ òní bọ̀. Ó ní tó bá ṣe bí ìṣe tèmi, ó ní wọn kàṣà ìlọre ń kàṣà ìbọ̀ òwédewé kùtì ọ̀tá.
Ìmọ̀lẹ̀ bí àwọ̀ yìí, ilé ìmọ́lẹ̀ lẹ́wọ̀ yìí, ilé àdúrà lẹ́wọ̀ yìí, ogun òkùnkùn kan ò lè gborí bí.
Ilé ìwọ arákùnrin, jọ̀ọ́ torí Ọlọ́run, dúró sẹ́gbẹ̀ẹ́ kan torí ìwé tó gbé dání, wọn ò bá tiẹ̀ wá o, torí ẹni tí wọ́n ṣe wá rè.
Ṣe rí ìwé mímọ́ lèmi gbé dání, ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ ló wà ń bẹ̀. Ìwé yìí ó pa ó lè jí. Arábìnrin yìí ó di lẹ́nu àtúbí o.
Ó ti dẹ́nu àtúbí.
Kò ń ṣàlàyé mọ́ o.
Lọ́dọ̀ tiẹ̀ nu, ó sọ fún wọn ni.
Nǹkan tí kò yé ìwọ tó pera rẹ ní pàìtó àbí kí ló pera rẹ, ẹyẹ kéré máa padà síbi tó ti wà nítorí ó ní ìmùlẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ọlọ́run dẹ̀ ti gbàkóso láyé ẹ̀, kò síbi kankan tẹ̀ mú lọ.
Ó lè ló dáyé kú wálẹ̀ bí ẹni àìmọ́ rìn bójá kò rìn adúró sí ìsojú kan. Dífá fún ọ̀kànlénírúurú ikú mọ́lẹ̀ títọ́kọ̀ lọ́rùn bọ̀ àláyé. Dífá fún eégún, dífá fún òòṣà, dífá fún àwọn ẹlẹ́yẹ, dífá fún bàbá mi Ọ̀rúnmìlà bára ẹ̀gbọ́n mi règún. Ibo lẹ́yìn kí ní ìwà àwọn tí ń gbò yìí, tí ń gbò wẹ̀wẹ̀wẹ̀ bí ewé ojú omi. Bàbá wọn ti bẹ́ẹ̀ dàgbà, kí ló dé tẹ́ ẹ̀ dàgbà tẹ́ ẹ̀ dánú pẹ̀lú bẹ́ẹ̀ ti rí, pẹ̀lú ìwé dáadáa pélébé pélébé tá ìgbé kiri tẹ́lẹ̀ ń gbàwẹ̀ tẹ́ ẹ̀ fèmí para yín? Sọ́wọ́n sọ pé kò yẹ kí ìyá ọkọ ọmọ yìí kó wà ní ọkọ rẹ̀, kò yẹ kó wà ní ọmọ rẹ̀. Ẹ wá gbà yìí ọmọ ìláyè kó dúró sí ilé ọkọ tiẹ̀, ẹ wá lé ìyá ọkọ ilé síta. Lónìí ọ padà sínú ẹgbẹ́ mi o.
Arákùnrin, by the name in the blood of Jesus, By the power in the blood of Jesus.
Oh, yes.
Ẹ Àdìó ọmọ Àbíkẹ́, mo mọ̀ ọ́, mo mọdù tó dá ọ, mo mọdù tó tì ọ, mo sì mọ tó pa ọ́ sórí ibi tó dúró sí.
Àdìó tí wọ́n mọ̀, àdìwọ́ ìgbà yẹn ni kò ń ṣàdìwọ́ sí i, nítorí mo ti wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, mo ti ju àtúnbí. Gbogbo àwọn tó wà bí àwọn náà ti ju àtúnbí.
Ẹ yẹ kí ló dàtúbí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ ìyá mi Àbẹ̀ní Olótùfẹ̀ ń bẹ lára rẹ̀ bó ti wà. Wọ́n bí kò lè mọ̀, ó sì rí.
Orí jiyàn.
Bẹ́ẹ̀ yẹn bá jiyàn lé àwọn kọ́.
Ẹnu rẹ̀ á fà yá.
Yóò mọ̀ ẹ̀yà ni.
Bẹ́ẹ̀ni.
Sọ́ọ̀mọ̀ ni. Ìwọ̀n bẹ́ẹ̀ ni ó kò. Wọ́n bí ó padà síbi tó ti wá.
Bẹ́ẹ̀ ni, níbo ló yóò wà? Ó wà níwájú Ọlọ́run tó dàrú àtayé, Ọlọ́run tó gbà mílẹ̀, tó gbàlẹ̀, tó gbà gbogbo àráyé lẹ̀. Mo fún ẹ ní last chance. Dé ìlànà obìnrin yìí, tó bá rí bẹ́ẹ̀, ara ara tó lọ wà á lọ ọ̀rọ̀ Jesus wà níbo ló gbà, níbo ló gbà? Ọlọ́run alágbára, ibikíbi tó bá wà, ara tó dàpọ̀ mọ́ iná máa jó wọn, ọmọ ìṣàbí máa jó wọn, máa jó wọn.
Àǹtí, ṣẹ̀rí ibi tí bọ́dà bá ti parí gbogbo rẹ̀ sílé mi, ibẹ̀ ní kẹjẹ kí n mọ̀. Bọ̀dá mi, ẹ jọ̀ọ́, pẹ̀lú gbogbo nǹkan tí àwọn daddy àti pásítọ̀ ti sọ lé mi, ẹ jọ̀ọ́, ẹ dáríjì sister, ẹ má yẹ kó mọ̀.
Kò sí problem.
Ẹ ṣúọ̀?
Kò sí problem, má worry, gbogbo ẹ̀ máa settle.
Ẹ ṣé gan, sister.
Má worry, ṣe bọ̀dá mi ò bínú mọ́.
Ọlọ́run á tún ti yín ṣe.
Ṣé ẹ̀ ń bínú ni? Ẹ̀yin tẹ̀ lè sọ fún mi
Mo
Ìwọ
pé ẹ̀ ń
appreciate yín.
máa ṣeré lọ, lọ máa ṣiṣẹ́ tiẹ̀ lọ.
Ẹ ṣé gan, mo really appreciate yín.
Ẹ take care, sister.
No problem.
Ọlọ́run á tún tẹ̀yin náà ṣe o. Ilé àtọ̀nà yín ò ní dàrú.
Ìyàwó ilé, ẹ pẹ̀lẹ́, ó ga. Baby, jọ̀ọ́, ó máa ní nǹkan tí mo fẹ́ bi ẹ́ léèrè and màá fẹ́ kí o explain fún mi bó bá ṣe jẹ́. Jọ̀ọ́, kí ni nǹkan tó ó sún ẹ dé ìdí pé à ń ṣẹgbẹ́, wọn ò ṣẹgbẹ́? Kí ni nǹkan gangan tó sún ẹ dé bẹ̀?
Oh, baby, má tún jẹ́ ká lọ sí gbogbo ibẹ̀ yẹn mọ́. Wọ́n ṣáà ti bá mi bẹ̀, wọ́n dẹ̀ ti bá mi bẹ̀ sọ̀rọ̀. Mi náà dẹ̀ ti bẹ̀, jẹ́ kó tán síbẹ̀.
Baby, ṣo fẹ́ kọ́ ọ̀rọ̀ ẹ kó parí? Ṣo fẹ́ kó tán? Jọ̀ọ́, mo fẹ́ mọ reasons.
Ọ̀rọ̀ àtijẹ àti mu yìí ni. Ìgbà tí mo ti rí pé ó ti ń nira, ó ti ń di pé àwọn ọmọ ò lè lọ sí school mọ́ ni mo wò pé ah, kí mo wá fẹ́ ṣe, mi ṣáà lè jókòó kí n kàn máa wò bẹ́ẹ̀ yẹn ni mo ṣe lọ fọ̀rọ̀ mi lọ àwọn èèyàn pé bóyá wọ́n ti máa lè assist mi. Nígbà tí mo dẹ̀ sọ gbogbo condition, everything, gbogbo problems mi fún wọn, lọ́ wò pé ah, káwọn introduce mi sínú ibi bẹ̀ yẹn.
So, o mean pé oògùn owó ló ṣe?
Mi ì ṣògùn owó, mi ì ṣògùn owó.
So, kí ni ká wá pe eléyìí sìn? Hi. Mo dáràn.
Àwòdì fò lókè, Ọlọ́run fẹ́ mọ Olúwa.
Mo ṣògùn owó.
Ó gbàgbé pé lálá tó rókè ilẹ̀ ládé sí. Ó gbàgbé pé lálá tó rókè ilẹ̀ ló ń bọ̀. Orí mi máa gbàbọ̀dẹ̀. Life is full of drama, I know, I know. Rẹ̀kẹ̀rẹ̀, life is full of drama, I know. Kò yẹ káde yẹ máa jẹ fún ara wọn. Stop playing unless you will learn. Ó gbàgbọ́ jù ló pàjà pa. Stop playing unless you will learn. Òfin yá sílẹ̀ dàkàlà